Àwórì pápátá lílé lóko àti lẹ́yìn odi kí ti gbé o. Kí ti gbé o. Ẹyẹ ọmọ ọlọ́fin Àdìmúlà yíbo láàgbé tiwa o.
Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá, àwa ọmọ Ọlọ́fin, àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí, Ọ̀kànbí ní.
Orúkọ mi ni Ọba Sulaimon Adékúnlé Bámgbádé. Èmi ni Ọlọ́fin tìlú Ìṣẹ̀rí, Àdìmúlà fún gbogbo ilẹ̀ Àwórì lápapọ̀. Progenitor wa tó ń jẹ́ Ọlọ́fin Ògúnfúnminíre, òun ló kúrò nílé Ifẹ̀ láti wá tẹ ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin dó. Ìlú Ìṣẹ̀rí tó dẹ̀ tẹ̀dó, ibẹ̀ ni ó jẹ́ dispersal point táwọn olóyìnbo máa ń pè fún gbogbo àwọn orílẹ̀-èdè yòókù. Àti wípé òun àti ìyàwó ẹ̀ Àjàyí lọ́jọ́ lọ sí Ìdó. Ìkan nínú àwọn ọlọ́dẹ ni, so ìkan nínú àwọn expeditions ẹ̀ ló pé dé Ìdó. Ibẹ̀ náà dẹ̀ lọ wà títí tó fi bí àwọn Ìdẹ́jọ ti Èkó kí ó tó darí padà wá sílé wá di Àgbódèrè Olúńlá ní Ìṣẹ̀rí Ọlọ́fin Mòlé padà. Èyí tó jẹ́ èyí tó wà very obvious láàárín gbogbo ẹ̀ ni títì tó wọnú ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin. Títì tó wọnú ìlú wa ti wà bó ṣe wà láti ayébáyé, àmọ́ ní ìsìn ó ti ń tún ṣe. Ó ti ní drainage lẹ́gbẹ̀ẹ́ méjèèjì, ó dẹ̀ ti ń jọ standard road lọ́wọ́lọ́wọ́ báyìí. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà wọ́n á parí ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan ìgbàlódé tó máa ń bá títì wá. Gbogbo ẹ̀ láti bá ìjọba sùn tó dẹ̀ ti ń bá wa ṣe lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà wọ́n máa deliver ẹ̀. Yàtọ̀ sí ìyẹn, àwọn nǹkan tí a ti ṣe nílẹ̀ Àwórì nígbà tí mo ti di ọba, a ti ṣe Àwórì Summit níbi tí a ti pé gbogbo àwọn ọba àti àwọn èèyàn jànkànjànkàn nílẹ̀ Àwórì tá jókòó, tá jọ sọ ìlọsíwájú àwa ọmọ Àwórì. Lẹ́yìn yẹn náà, a ti fẹ́ bẹ̀rẹ̀ rebuilding of the palace, torí ibi tí a bá pè ní orírun wa, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó máa ṣe fojú rí. Lóòótọ́ mo bá palace ńlẹ̀, but a fẹ́ tún ṣe ká gbé lárugẹ tó máa jẹ́ ti ìgbàlódé bí ààfin àwọn ọba ìgbàlódé ṣe rí. So àwọn nǹkan tí a ti ṣe ti pọ̀, Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe. Nǹkan tí a fẹ́ ṣe ó pọ̀, but lẹ́ẹ̀kan tí a máa gbàdúrà kí Ọlọ́run fún wa ṣe ni. A ti bá àwọn ìjọba sọ̀rọ̀, wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ láti fún wa ní ibi tí a máa fi ṣe modern secondary school fún àwọn ọmọ Ìṣẹ̀rí. Ìjọba tí ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀, láìpẹ́ láì jìnnà mo mọ̀ pé wọ́n máa pè wá ní pé gbogbo ẹ̀ ti níyanjú. Lẹ́yìn náà, a fẹ́ ṣe vocational center sáàárín ìlú. Mo dẹ̀ mọ̀ pé ìyẹn máa wá pẹ̀lú secondary school. Nǹkan tá lè máa gbàdúrà fún ni ìdàgbàsókè Ìṣẹ̀rí Ọlọ́fin Mòlé tó ń jẹ́ orírun gbogbo Àwórì. A máa ní museum nínú new palace yẹn. A dẹ̀ máa ní library fún historical books fún àwọn ọmọ wa láti máa kọ́ ẹ̀kọ́ bí ìlú wa ṣe wà, bó ṣe fi ìlú wa lélẹ̀ àti gbogbo agbègbè ilẹ̀ Àwórì tó yíká. So gbogbo àwọn nǹkan tí à ń gbà lérò láti ṣe nìyẹn. Fún àwọn ọmọ ìlú, olórí ti ṣe empowerment lẹ́ẹ̀mejì láàárín ọdún kan yìí. Mo dẹ̀ mọ̀ pé bá bá ṣe ń tẹ̀síwájú la ṣe máa máa ṣe sí láti máa fún àwọn ọmọ ìlú ní ìdàgbàsókè. So àwọn nǹkan tí à ń ṣe fún ìlú nìyẹn. But lórí tí gbogbo Àwórì lápapọ̀, a ti bẹ̀rẹ̀ Àwórì Summit. A dẹ̀ ti darapọ̀ mọ́ àwọn tó fẹ́ ṣe Àwórì Cultural Festival ní ìpínlẹ̀ Èkó. But ìyẹn náà di tiwa lọ́wọ́. A máa ṣe Ọlọ́fin Ògúnfúnminíre Festival láìpẹ́ láì jìnnà ní Ìṣẹ̀rí Ọlọ́fin. So gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀ fún wa nìyẹn. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tó ń bọ̀ láti wá bá péjú jọjọ ṣe ọjọ́ anniversary tó ń bọ̀ níwájú yìí, láyọ̀ àti àlàáfíà ló máa dé bá wa níbí. Tó bá dẹ̀ dé bí, àpadà sílé wọn ò ní aburú kankan. Lágbára Ọlọ́run, àjọ péjú jọ ṣé ni. Mi ò ní fi kankan nu gbogbo ẹ̀yin tẹ́ ti ní lọ́kàn láti wá, mi ò ní fi kankan nu yín ṣàwàtì.
Nǹkan ayọ̀ báyìí ò dẹ̀ ní wọ́n nínú ilé gbogbo wa. Ẹ ṣé o, à ń retí yín. Ní ọjọ́ anniversary, the main day, a máa fún àwọn èèyàn méjì kan tó jẹ́ pé wọ́n ti kópa nínú Ìṣẹ̀rí Ọlọ́fin láti ìgbà tí mo ti dé sórí àpèrè. Honourable Princess Rashida Abiodun Adu, a máa fi jẹ Erelú Ọba. She's the present executive chairman of Ero Victoria Island LCDA. A dẹ̀ máa fi Mr. George Ọláwándé, a máa fi jẹ akọgun ní tìlú Ìṣẹ̀rí Ọlọ́fin. Àwọn méjèèjì yẹn wọ́n ti kópa gan nínú ìdílé yìí ní ilẹ̀ Ìṣẹ̀rí Ọlọ́fin. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ wa ní ilẹ̀ Ìṣẹ̀rí Ọlọ́fin tó jẹ́ pé a lè fi wọ́n ṣàwátì tí a bá ti ń ṣe nǹkan ní Ìṣẹ̀rí, tí a bá ti pè wọ́n, ojoojúmọ́ ló ń dáhùn. Ìyẹn ni Alhaji Adeola, wọ́n máa jẹ́ aṣojú ọba. Alhaja Raliat, àwọn náà máa jẹ́ aṣojú ọba obìnrin. A dẹ̀ ní Saheed Abogun, Alhaji Saheed Abogun, àwọn máa jẹ́ akilẹ̀. A dẹ̀ ní Moshood Oyekan, òun náà máa jẹ́ akéwèjẹ ọkùnrin. So àwọn tá máa fi oyè dá lọ́lá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n wà. Tí bá ní àkókò, mo máa ń fẹ́ máa pe àwọn ọ̀dọ́ sí àkíyèsí wípé kọ́ wá ṣẹ́ ṣe, tí ò bá rí iṣẹ́ báyìí ń kàwé, kọ́ faramọ́wé wọn. Nítorí àwọn èèyàn sọ wípé iṣẹ́ la fi mẹ́ni gíga. So ẹ jẹ́ ká focus lórí nǹkan tí a bá gbà lérò láti ṣe. Ọlọ́run á dẹ̀ mú wa délẹ̀ ìlérí. Àti pé táwọn ọmọ wa tó bá kàwé, tó ready ara wọn, tásìkò bá tó, táyè bá sílẹ̀, a máa rí àwọn èèyàn lè fà sílẹ̀ pé ẹ̀yin náà ẹ bá fi wọ́n sí ipò yìí. Mo dẹ̀ ń sọ fún wọn lẹ́ẹ̀kan sí wípé àsìkò election ni à ń lọ yìí. Kọ́ má gbà kí èèyàn kan lò wọ́n láti fi tàpá sófin ìjọba ilẹ̀ wa. Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
Bílí bàbá ògún fún mi níre, bàbá ńlá Àwórì, àwa mọ̀ bí tá a gbé tiwa.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tí.